Tí mo wà, ẹ má mú Tiri Leather mọ́, ẹ má mú mọ́. No, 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 no. Tiri Leather wọ́n gbé wá, èmi dẹ́ ń play Mushin bá ẹja gbé lọ́wọ́ àgbà kí màtá gbogbo kó tiẹ̀ gbé mic fún wọn á ní kọ́ pé wá níbi tó jókòó sí. Màmá ka generation mi mọ́ generation àwọn tó pẹ́ nọ́tíkà mú mọ́ Rẹ̀mí Àlùkò. Alhaji Muri Thunder, torí gbà tèmi ń play ní shadow, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé àwọn wá sínú Mushin. Ó yẹ kí sọ ní títí dé àmánú ò tí ì dé, Atagúngún wà ń bí ẹgbẹ́ mic fún mo ti ń play lọ, ọba mú Muri Thunder dé. Wá gbè náà pàṣẹ ló máa ń dóòfù mi gbà yẹn. Ìjọ yẹn, àdá tó yẹ kó ṣá ọ̀tá mi. Mo ti lẹ́nu ẹ̀yán lọ́tẹ̀kẹ́ lọ mẹ́nu àhàn saminamina chinchin chon saminamina chinchin chon.
Ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí lónìí. Ẹ ní ẹnujọ́ mẹ́ta yìí la ṣe fọ̀rọ̀wérọ̀ kan.
Ọmọ kan wà lọ́wọ́ mi gbà ẹ̀ tí mo fi da ìgbà ìlú gan, Akeem Ataogun náà pè. Ọmọ yẹn ò ju báyìí lọ. Ẹ bá rí só ti di bíbọ, òun là á fi ń jẹun.
Gbọ́nà ta ló ń pèdè tó lárinrin? Ẹ wá gbọ́nà ta ló ń pèdè tó fa kíkì o? Èmi Àyìndé Akíìmù rè o, tó ń játa gúngún o, ló ń ṣe ọba. Àtàgúngún ti dé o, fẹ́ni tí ó dá a mọ̀, káforin dárayá o, káfi gbádùn ṣayọ̀, kí ṣòkòtò máa búyà gba níṣólóde o. Àtàgúngún máa ló ń kọrin sí eléyìí ò lẹ́lẹ́gbẹ́ aláyé jára ẹ̀tàn o, pẹ̀lẹ́lẹ́jà tútù. Oníṣàkúrà ni wọn o, kò sí ń tọ́ fẹ́ ọ̀fà rẹ̀. Ìyàtọ̀ wà lára àgbìn pẹ̀lú aláǹtakùn. Ó jẹ́ gbórin Atagúngún kò jàǹfà nínú ẹ̀. Atagúngún táwọn yọ gan pẹ̀lú àwọn èdè arìnrìn.
Ìyàtọ̀ wà láàrin ìgbín àti.
Ìyàtọ̀ wà láàrin ìgbín pẹ̀lú aláǹtakùn. Gbórin Atagúngún kò jàǹfà nínú ẹ̀ o. Atagúngún táwọn yọ gan pẹ̀lú àwọn èdè arìnrìn. Aláyé jára ìtàn o, tẹ̀lé lẹ́jà tútù. Ó ní tẹ̀lé lẹ́jà tútù.
Mò ń bọ̀, tẹ̀lé ẹlẹ́ja tútù.
Tẹ̀lé lẹ́jà tútù. Oníṣàkúrà ni wọn ò, kò sí ń tọ́ fẹ́ ọ̀fà rẹ̀. Ìyàtọ̀ wà lára àgbìn pẹ̀lú aláǹtakùn. Gbórin Atagúngún kò jàǹfà nínú ẹ̀. Atagúngún táwọn yọ gan pẹ̀lú àwọn èdè arìnrìn. Alhaji Suleiman Adio Àtàwẹ́wẹ́, ọ̀gá mi ni wọ́n. Àtàwẹ́wẹ́ ọ̀tọ̀, Akeem Ayinde Atagúngún ọ̀tọ̀.
Kí ló fa Atagúngún tẹ́ ẹ fi porúkọ yín yẹn?
Kọ́lọ́mbà mi fọ̀run kẹ́ Alhaji Tajudeen Jafojo, olórin ni wọ́n ní Mushin. Àwọn lọ́sọ mí ní Akeem Atagúngún lọ́dún yẹn lọ́lọ́run ọmọ agbèmí kọ́ńkọ́ lọ́rùn mọ́ kéré. Àwọn tó gbé mi dé agbo wọn ní Mushin nígbà yẹn, àwọn ọlá ẹ̀gbọ́n mi látòṣòdì ni. Ọwọ́ ni ẹ jẹ́ ká gbé lọ sí Mushin lágbo Tajudeen Jafojo. Nígbà tó máa gbé mi débẹ̀ lọ́dún yẹn lọ́lọ́run tí Jafojo rí mi, àwọn ń ṣe jump nílé epo AP. Bọ́ ṣe ní àìlè Atagúngún lélẹ́yìí. Nígbà tá láyé máa sọ pé Atagúngún lélẹ́yìí, Atagúngún yẹn ni mò ń jẹ́ látọdún yẹn lọ́lọ́run.
Náà ṣé wọ́n ti rí pé ń kọrin kán tó gbé yín lọ bẹ̀ ni, àbí báwo lẹ?
Wọ́n ti rí i pé mò ń kọrin láti kékeré ni. Tí n bá ní kí n máa sọ career mi, mo fẹ́ lè sọ pé kò síbi tí mi touch. Àtàgége, mo bẹ̀rẹ̀ látàgége ní Pleasure nílé epo lókè odò. Ibi tí mo ti start career mi nìyẹn. Nígbà tí mo kú ńbẹ̀, mo wá bọ́ sóṣòdì lójú orin. Mo máa ń ṣe jump lójú orin every Sunday Sunday. Àwọn tó bá ń gbọ́ interview yìí, tó bá jẹ́ ọmọ ìgboro gidi nísìn, kò sọmọ ìgboro tí ò ní wá bẹ́ẹ̀ lójú orin. Láti Èkó wọ́n wá, láti Kétu wọ́n wá, látàbẹ́òkúta wọ́n wá, àwọn tìbàdàn máa wá káàkiri Mushin, Agége, bí gbogbo wọn ṣe máa wá sójú orin jọ Sunday nìyẹn. Ẹ̀yin àdé Musafẹ́jọ́ ṣì wà lẹ́yìn. Ẹ mọ̀ pé náà sì wọ́n ti clear gbogbo reluwé yẹn. Wọ́n ì tí clear ńgbà yẹn. Oṣòdì sì wà lóṣòdì táwọn eruku pọ̀ every Sunday Sunday. Wọ́n ti àwọn aláta yẹn, wọ́n máa ń fi line yẹn lẹ̀. Pátágúngún máa play bí every Sunday. Ṣe rí gbogbo nǹkan láyé, ẹ̀bùn ni, ẹ̀bùn ni. Ìyá mi ò kọ́ṣẹ́ orin, bàbá mi ò kọ́ṣẹ́ orin. Ọlá pé láti ilé kéwú ni mo ti start. Mo lọ sí Shamsuddin Arabic School ní Yànàpájà. Jamiu ní àfáà mi tó kọ́ mi kéwú. Èmi ni mo máa wá ń kọrin nílé kéwú. Muslim song ni mò ń kọ, èmi ni leader. Kí wá ló wá fà á ní wípé tá a bá ti lọ sí competition, wọ́n ń pe ilé kéwú kan ní Láròsí.
Lálàgbà ní Ànàpájà, Morikas Lágége. Lọ́dún yẹn lọ́lọ́run, a máa ń ṣe competition káàkiri, wọn ọ̀dẹ̀ náà lé kéwù mi rí. Ibẹ̀ làfáà mi wá ti sọ pé, ah, kí n continue. Àwọn onílù tá máa ń lọ pè tán máa ń wá lùlù fún wa nílé kéwù, àwọn onílù yẹn wọ́n ń ṣe ọmọlé kéwù wa, a máa lọ invite wọn láti ta ni. Àwọn onílù yẹn lọ́wọ́ wípé àìwọ ọmọ kékeré yìí, wọ́n máa ń pe kinní kan ní fapẹ́mú wọn gbà yẹn, ẹ máa máa kọrin káàkiri bí apalọ̀, káàkiri ilé ọlọ́tí, káàkiri junction by. Àbáwọn onílù yẹn ṣe wá pè mí lálẹ́ ẹjọ́ kan nìyẹn pé, ọ̀gbẹ́ni, a fẹ́ gbé ẹ jáde, wá lọ ṣe fapẹ́mú wọn. Mo ní fapẹ́mú wọn, ah, wọ́n ṣe gbé mi lọ nìyẹn. Àṣà ń kọrin káàkiri, à ń kọrin. Tá bá ti wá ṣe tán, tó bá ti fún mi ní owó ń gbà yẹn, ah, màá náà ilé fún mi lówó. Gbogbo táìmù yẹn, wọn ò jẹ́ kí n ráyè láti sọ pé bóyá mo fẹ́ máa lọ kọrin fún lè kéwú mọ́. Now sí, nígbà táwọn people yẹn máa gbé mi, mo wá lọ bọ́ sọ́wọ́ àwọn tó jẹ́ group onílù gangan. Ẹ̀gbọ́n mi kan wà, wọ́n máa ń pè ní Mọ̀rúfù Lánìhún, wọ́n play jazz, London lọ́wọ́ àǹsí. Àwọn tó train mi nìyẹn, ọwọ́ wọn ni mo kọ́ dé sí. Gbàrà tí mo dé sọ́wọ́ tiwọn tí mo kú òǹbẹ̀, wọ́n máa ń pe ẹ̀gbọ́n kan ní Bọ̀dá Fẹ́mi onílù àlùlà ni wọ́n máa ń pè ní Fẹ́mi, ilé epo òkè odò ló ń wà, sakara ló ń play. Mo dé sọ́wọ́ wọn, látọwọ́ tí wọn ni mo ti wá kú òǹbẹ̀, mo ti lọ sóṣòdì ni mo tún lọ di gbogbo Òṣòdì mọ́ atagúngún Òṣòdì ló wà. Alhaji MC Musiliu Olúọmọ, national president, wọ́n máa wà wí, wọ́n máa mọ nǹkan tí mò ń sọ, tó já wọn alágbára lóṣòdì. From there, láti bẹ̀, mo kúrò lóṣòdì, mo lọ sí Mushin. Ó níbì kan ní Mushin, ìwọ tó bá ti jẹ́ artist, tó bá ti play bẹ́ẹ̀, in fact, record yẹn tí ì pé. Wọ́n pe ibì kan ní Chicago lórí òkè.
Chicago.
Ẹni tó níbẹ̀, Babátúndé Oníkòyí ni. Agbo àwọn Tyson Wonder lọ́ máa ń gbé mi lọ gbangba yẹn. Àwọn Aláàjì Gbògèrè Àyìndé, wọ́n wá fún mi ní date ńbẹ̀ tèmi náà ń play. Mo play ní Chicago. Nígbà tí mo kúrò ní Chicago, mo lọ sí Kẹnẹrí lójú Ẹlẹ́gba, mo play ní Kẹnẹrí lójú Ẹlẹ́gba. Nígbà tí mo kúrò ní Kẹnẹrí lójú Ẹlẹ́gba, kọ́lọ́mbà mi fọ̀run kẹ́ Alhaji Azeez Àṣàkẹ́ lẹ́kọ̀ọ́, wọ́n wá invite mi, wọ́n ní kí n wá máa ṣe show ní Pélé Wúrà. Mo ń play ní Pélé Wúrà every Friday Friday. Àwọn ọmọ Òṣòdì á wá, Agége á wá, Ìyànàpájà á wá, Kétu á wá, Ọjọ́ta á wá sí Pélé Wúrà. Tí n bá ṣe show tán ní Pélé Wúrà lálẹ́, Alhaji Azeez Àṣàkẹ́, wọ́n ti dolóògbé lẹ́nìí, wọ́n máa ní kó lọ síbì kan fún mi nínú ọjà Pélé Wúrà. Àwọn ọmọọṣẹ́ mi á lọ sùn bòmí, èmi á lọ sùn bòmí. Nígbà tí mo kú òun Pélé Wúrà yẹn, mo lọ ṣe jump ní Kétu lọ́dọ̀ àwọn Bọ̀sún Délékè nínú ọjà. Wọ́n máa ń pèèyàn kan Lákìm Kobo, àwọn ọmọ pẹ̀sìgbọ́n ni. Àwọn yẹn ló gbé mi wọ Kétu ńgbà yẹn. Mo play lọ́jọ́ta ní Gídánpálí, ní Gídánpálí lọ́jọ́ta. Nígbà tí mo wá kúrò ńbẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá wọ Shadow ní Mushin. Àwa ni last eléré tí wọ́n fi end Shadow nígbà yẹn. Èmi ń lo Wednesday, kọ́lọ́mbà mi fọ̀run kẹ́ Ìyàbọ̀ Sanlé, màmá ń lo Sunday, Rẹ̀mí Àlùkò ó ń lo Thursday nígbà tí mò ń sọ yìí.
Gbogbo ìgbà tẹ́ ń sọ yìí, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti Agége.
Bẹ́ẹ̀ni.
Pleasure.
Bẹ́ẹ̀ni.
Láti bẹ̀, Òṣòdì.
Bẹ́ẹ̀ni.
Láti Òṣòdì, ẹ wọ Mushin.
Bẹ́ẹ̀ni. Nígbà tí mo wà ní Pleasure, olórin pọ̀ ńbẹ̀, àwọn olórin pọ̀ ńbẹ̀. Tí n bá ní kí n máa dárúkọ wọn, wọ́n pọ̀ níbẹ̀ ńgbà yẹn. Ẹ mọ̀ pé iṣẹ́ tẹ́dà bá máa ṣe láyè, ìgbìyànjú tún ṣe kókó. Lèmi wò pé, ah, jẹ́ n tún move up, kí n wọ̀ gbòòrò lọ. Ẹ mọ̀ gbogbo time tá a sì ń sọ yìí, tá a sì ń sọ yìí, àwọn èèyàn sì máa, àwọn tó jẹ́ àwọn boys máa ṣe sọ pé yá jump sì ń lọ, pé yá wá ṣe síàmbí báyìí, wá ṣe síàmbí, wá ṣe bẹ́ẹ̀. Ni mo ṣe ṣe ta gègé. Ẹ mọ̀ yí ẹ̀ tí mò ń sọ yìí ni, àní mo kéré.
Àwọn òbí yín ò dẹ̀ wò pé sọ́mọ yìí ò fẹ́ lọ school ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ẹ mọ̀ pé òbí ń gbà mí, mọ́ sí mi sìn, mo ti lost mọ́ sí mi láti 1995, ó ti pẹ́. Iṣẹ́ music ń gbà mí, téèyàn ò bá jẹ́yàn kan tó strong, torí school tí mo lọ, Ìyànà Pájà ni mo lọ, sábúlé òkè primary school. Ìgbà tí mo kó ń bẹ, mo lọ sí State High School lálẹ́mọ̀ṣọ́. Ìrìn àjò yẹn, bàbá, ó.
Ṣé kí mummy yín tó kú lẹ ti ń kọrin náà?
Kí mumsy mi tó kú ni mo ti ń kọrin. Mumsy mi máa lọ sí ọjà, tó bá lọ ra ọjà, wọ́n máa ń bá mi ra ìlú alápò. Wọ́n máa ń pe ìlú kan nílùú alápò.
Wọ́n dẹ̀ kú 1995.
Wọ́n dẹ̀ kú 1995.
Omi ìpó ti tó 30 years ẹ ti wà ń diṣẹ́ fújì.
Bàbá, ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, àwọn tó bá jẹ́ OG
OG.
Àwọn ló máa mọ nǹkan tí mò ń sọ yìí, bàbá. Ìgbà tí mo dé Mushin, wọ́n ń pe èèyàn kan ní Gold Body. Gold Body yẹn máa ń record fáwọn olórin. Àwọn ló ń record Suleiman Àdìo Atawẹ́wẹ́, àwọn ló ń record èmi. Ọwọ́ wọn ni mo dé sí Mushin. Ní Mushin yẹn, mo máa ń wá ṣe jump every Sunday lọ́dọ̀ méje méje ṣàdíà nínú àgọ́. Nígbà tó di wípé àwọn OPC ńgbà yẹn, wọ́n wá sun irinṣẹ́ mi.
Kí ló dé? Kí lẹ ṣe?
À, fíìmù ńlá ni, ọ̀rọ̀ wà ń bẹ̀ gan.
Sun iṣẹ́ yín.
Fíìmù ńlá ni wọ́n sun irinṣẹ́ mi yíyà yẹn. Àwọn tó bá jọmọ Mushin máa confirm.
Kí ló dé tó OPC sun iṣẹ́ yín?
Bàbá, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ gan. Wọ́n wá sun irinṣẹ́ mi, mọ̀ pé lágbo onífújì, irú wá, ògìrì àwá, eléyà wá, ìgboro sì lé ńgbà tí mò ń sọ fún yín, ìgboro le. Tó wá sun irinṣẹ́ mi, wọ́n máa ń pe èèyàn kan ní Abe Napasẹ, ọmọ Mushin ni nígbà yẹn. Ó ti wà ní London sí i, wọ́n ń pè ní £50 ní London. Abe Napasẹ ló máa ń dóòfù mi gbà yẹn. Ìjọ yẹn, àdá tó yẹ kó ṣá ọ̀tá mi, Abe Napasẹ tó ń jẹ́ £50 ní London sí, òun ló fọwọ́ gbà lọ́dún tí mò ń sọ yìí.
Ẹ́?
Lọ́ọ́ fi rí mi ṣe nǹkan kan. Nígbà tó yá, mo weave ara mi. Ọ wá ń pe ẹ̀gbọ́n wa kan ní Alhaji Hakeem No Case ní Mushin lọ́wọ́lọ́wọ́ báyìí. Aláyẹ̀ bá ní ó máa padà sẹ́ jump yẹn, wàá padà. Ó wá ṣe, mo ṣẹ̀ṣẹ̀ wàá continue nínú ilé ọba lójúwòye gangan ni mo ti continue jump yẹn lọ́dún yẹn lọ́lọ́. First one tí máa kọ́kọ́ ṣe, àwọn eruku tí ń bá tó jẹ́ pé àwọn ọlọ́pàá ọlọ́sàn tún wá box everybody lọ́jọ́ tí mo ń sọ yìí. Èmi olórin gan, mo sọ mic ilẹ̀, mo sá lọ. Ibi tí mo wà láti ń pe Alhaji Hakeem No Case. Alhaji Hakeem No Case ló yanjú matter tí mo ń sọ fún yín. Mo padà, last show tí máa ṣe ń bẹ̀ lọ́dún yẹn lọ́lọ́run lọ́wọ́ gbé tìrì lẹ́dà, wọ́n gbé wa, òun play lọ́dọ̀ kúkú lóṣòdì nígbà yẹn. Èmi dẹ̀ ń play Mushin pa ẹ̀já gbé lọ́wọ́ àgọ́ Akeem Atagungun náà kó tiẹ̀ gbé mic fún lọ́dún yẹn lọ. Mo gbé mic fún tìrì lẹ́dà àyà Àlàmú bàbá Oyinda lọ́dún yẹn lọ́hùn. Ah, wọ́n ló ti dé ságbo àbó ṣe wá kí mi nìyẹn. Mo wá kí, ó ṣàjókòó. Èmi dẹ̀ rí nígbà tó máa dìdájí, mo wá ní kó pè wá níbi tó jókòó sí. Mo dẹ̀ gbé mic fún, àdẹ̀jọ́ ń ta síá, àjọ ń ṣeré lórí stage ìjọ yẹn. Ṣẹ́gẹ́ tiẹ̀ bàbá, bí ìrìn àjò yẹn bó ṣe lọ lóríṣiríṣi. Rí bàbá, nǹkan tí mò ń sọ, àfàwọn tó bá jẹ́ wípé wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn tó jẹ́ gbòòrò wọ́n máa confam sí i. Alhaji Suleiman Adio Atawẹ́wẹ́ wà, ọ̀gá mi ni, ẹ̀gbọ́n mi ni, bàbá mi tún ni. Lọ́dún yẹn lọ́lọ́run, wọ́n gbé mi lọ sí agbo wọn. First time tí màá kọ́kọ́ meet wọn pé àjọ share mic, Goldbody gbé mi lọ ságbo wọn ní Stadium Hotel. Èmi, Goldbody, Wáídì Èlùbọ̀, Tèmídìrẹ́ láti wọ́n gbé mi lọ sí Stadium Hotel. Àwọn máa ń play ní Stadium Hotel every Sunday. Nígbà tí màá kọ́kọ́ débẹ̀, bàbá olóyè ní máa wọlé Akeem Atagungun. Nígbà tó kọ́kọ́ wọlé, mo kọ́ rò pé Michael Jackson ló kọ́kọ́ wọlé. Aṣọ ọmọ mi Atagungun ló múra bẹ́ẹ̀, ọmọ tó ì tí ì lọ London tó dàbí ọmọ Amẹ́ríkà, that is to say tó o bá gbowó ọmọ lẹ́fọ̀ọ́ gan. Atagungun járí ẹ̀ gbọ́, járí ẹ̀ gbọ́. Àwọn tó bá ní life yẹn lọ́wọ́, èmi àti bàbá olóyè lájọ ṣe life yẹn lọ́dún lọ́wọ́.
Ẹ̀yin tí múra bí ọmọ London láti ilẹ̀.
Àìrínisí nìsọ̀ni lọ́jọ́.
Mo tó ní mò ń wò náà pé ṣó ní fújì dẹ̀ ní máa yẹn báyìí.
Ìríní bàbá, ìrínisí.
Ẹ kí ló dé tí mo rà tí ń fi bẹ́ẹ̀ mi gan ṣe ń bàtà ń bọ̀ àbámọ́ ni, kí ló dé báyìí? Ṣé ó ní fújì dẹ̀ làwọn?
Bàbá, láti ilẹ̀ ṣẹ́ ń gbọ́rọ̀ mi ní industry mi, mo gbé súnmọ́ àwọn tó jẹ́ àwọn eruku nígboro, láwọn boys, àwọn tó jẹ́ àwọn friend mi tí mò ń bá ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ bọ̀tá ló pọ̀ jù nù wọn. Ó wà pẹ̀lú àwọn tí wọ́n gangan tó bá mú lọ́rẹ̀ẹ́ tó bá bá rìn ní time yẹn.
Torí ẹjọ́ ní hip hop lójú mi.
Ẹ bàbá, báwọn èèyàn ṣe máa ń sọ nìyẹn. Alhaji Wasiu Alabi, ah, bàbá mi, àlùbáríkà fújì, kọ́lọ́n bá mi lọ́ra ẹ̀mí wọn, kó jẹ́ kárí wọn pẹ́pẹ́pẹ́pẹ́, ògo tó ń tanná ògo. Bàbá ló fún mi ní baálẹ̀. Alhaji Wasiu Alabi ló fún mi ní baálẹ̀ fújì lọ́dún yẹn lọ. Kó ló di pé wọ́n fún mi ní baálẹ̀ fújì ni mo ti wà pẹ̀lú wọn. Kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ àwọn, wọ́n pè bìkan ní shadow, àwọn dúdú ló ẹ̀dí ibẹ̀ àtòsú ẹgbẹ́ rẹ̀.
Òṣù ẹgbẹ́ rẹ̀.
Ìyá àwọn wá fẹ́ ṣe promotion fún mi lọ́dún yẹn lọ́lọ́run. Wọ́n ní ẹ jẹ́ ká gbé Pasuma wá last Friday of the month.
Wọ́n wá ní Àtàgúngún, ìwà àtàlájì Pàṣọ lẹ́ máa play. Wọ́n wá lo Friday, wọ́n wá lo Wednesday tèmi gangan play yẹn, káwé anes tún fi lè wà. Wọ́n ṣàṣe show yẹn fún mi. Èmi àti Síá, wọ́n máa ń pe ìkejì mi yẹn ní Síá Kàkánì, òun wà Malaysia, Malaysia lòun dìmú sí, àti Tọ́pẹ́ Nọ́tíkà. Àwa tá a jọ ṣe show yẹn ní ọdún yẹn ní bàbá ṣẹ́rí ní industry. Oníkálukú máa mọ, oníkálukú mọ generation ẹ̀. Generation tí mo wà, màá máa ka generation mi mọ́ generation àwọn Tọ́pẹ́ Nọ́tíkà, mo máa ka generation mi mọ́ generation wọn. Kí n bẹ̀rẹ̀ látòrí pé bóyá kọ́lọ̀ bá mi fọ̀run kẹ́ màmá ó Sunday Yàbọ̀, tí màmá bá ṣì wà láyé ń sìn, ẹ mọ̀ pé wọ́n lè fọwọ́ rọ sẹ́yìn gẹ́gẹ́ bí obìnrin. Màá mú generation mi, ó bẹ̀rẹ̀ láti orí tiwọn. Generation mi bẹ̀rẹ̀ láti orí Tọ́pẹ́ Nọ́tíkà. Generation mi, màá mú mọ́ Rẹ̀mí Àlùkò, bàbá Bọ́sẹ̀. Màá mú generation mi mọ́ Alhaji Taye Currency, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ tó bá ti wà ní generation wọn yẹn, ẹ má mú tiri lẹ́dà mọ́, ẹ má mú mọ́. No, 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 no. Ṣe rí Ọ̀yàmá six alápátírín, ó ti wà tipẹ́. Nígbà tèmi ń ṣe jump nínú Agége, tí mò ń play nínú Agége, àwọn Ọ̀yàmá sísì làwọn tèmi gbúrò nínú Agége ńgbà yẹn àti Ẹ̀mẹ̀sí, àwọn tèmi gbúrò nínú Agége nígbà yẹn nìyẹn. Small Doctor, Small Doctor ṣẹ̀ bẹ̀rẹ̀, Small Doctor ṣẹ̀ bẹ̀rẹ̀ orin ní ìgbà wo ni Small Doctor bẹ̀rẹ̀? Sàzùnkẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ industry ni. Ẹ get nǹkan tí mò ń sọ? Wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ industry ni.
Now, mo fẹ́ padà sí ìjọ Wednesday tẹ́ fẹ́ ṣe show yẹn, Pàṣọ kan ẹ̀hẹ́n, kí ló wá ṣẹlẹ̀?
A ṣe show yẹn, show yẹn wá lọ successfully. A wá fẹ́ ṣe Ojúwòye Day, Mushin Day. Nígbà tá a máa ṣe Mushin Day, wọn á ní Àtàgúngún náà máa play o. Wọ́n ti mọ̀ pé ah, ọmọ Mushin ni. Ẹ bá Fatagungun sí poster, wọ́n fi mí sí poster. Nígbà tó máa fi mí sí poster, a bẹ̀rẹ̀ sí nígbà tá Alhaji máa dé, Akeem Atagungun, ẹ mọ̀ pé láti shadow recognize ti wà ń bẹ̀. Mo ṣe show yẹn láti bẹ̀. Ẹ̀gbà yẹn ni kò ṣọ̀gá ńlá, ó ṣọ̀gá ńlá, ó jáde. Èmi náà lọ, mo gba baálé ọ̀gá ńlá, wọ́n wá play nílé epo Òkè Odò. Nígbà tá a láyé dé mọ́ láláyé, ó wù mí kí n jẹ baálẹ̀. Ọ̀gá ní Àtàgúngún òkè, kò sí wàhálà. Wọ́n dẹ̀ launch mi jọ yẹn fún baálẹ̀ ọ̀gá ńlá níjọ́ náà lọ́hùn. Láti gbà yẹn ni mo ti ń bá Alhaji Wasiu Alabi Pasuma, Alhaji Saheed Òṣùpá, ọba orin, owó baba Akeem Akórèdé.
Alabi Pasuma.
Ah, mo ti pàdé wọn, àtijọ́ ṣe show lábídàpù rí. Deles ló ṣe show yẹn gbà yẹn lábídàpù. Alhaji Muri Thunder, bàbá, màá ka generation mi mọ́ generation wọn, torí gbà tèmi ń play ní shadow, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé àwọn wá sínú Mushin ni. Ó lò tẹ́ ẹ̀kan nínú Mushin gbà yẹn tọ́mà tí ń gbé àwọn wá lọ́dún yẹn lọ lọ́hùn ní shadow. Sọ kọ́lọ́bà mi fọ̀rún kẹ́ sọ ní tí a máa ní sọ ní tí máa ń lo Monday nígbà yẹn, ọmọ yìí náà tó ń kọ fújì. Ó yẹ kí sọ ní títí dé, àmàlú ò tí ì dé. Atagúngún wà ń bí, ẹ gbé mic fún mo dẹ̀ kéré ńgbà yẹn, ẹ jẹ́ kó máa play lọ. Wọ́n ṣe gbé mic fún mi nìyẹn, mo wá ń play lọ. Nígbà tí mò ń play lọ ń bẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́, ẹ mọ̀ àmọ́ nǹkan tó dé tàmá ní òfin wá ń jọ́nà, àmọ́ nídẹ̀ẹ́ ni àwọn èèyàn wá ó ń ṣe show ń jọ́nà. Mo ti ń play lọ, ọba mú Muri Thunder dé. Nígbà tó mo Muri Thunder dé lọ́dún yẹn lọ́lọ́run, èmi ti kọrin tán, mo gbé mic lẹ́fún Muri Thunder.
Ń lọ tó ṣe ń lọ, gbogbo tẹ́ ń sọ yìí, life Èkó nìyẹn.
Life Èkó nìyẹn o.
Kí ló dé tán sunrin iṣẹ́ yín sẹ́ẹ̀?
Ah, fíìmù ńlá ló fi sun iṣẹ́ mi. Ó ń ṣeré lọ́wọ́, àwọn tó wá ń gbàgbó mi ń gbà yẹn, àwọn alágbára ni. Èmi wà tó ń wá, ẹ mọ̀ OPC wà ń gbòòrò ń gbà yẹn. Èmi wà tó ń wá, àwọn alágbára ni pé ah, agbátagúngún lẹ́ máa ti bá wọn lọ wá bẹ́ẹ̀. Ó wá di fíìmù lọ́dún yẹn lọ́lọ́run, wọ́n sun iṣẹ́ mi nínú àgọ́. Gbogbo kinní yẹn, ìlàkàkà tí mo fèsì yẹn, challenge yẹn, mo wá pé ah, ẹ mọ̀ iṣẹ́ yẹn kò tún gbúdọ̀ súyàn. Mo ní kí ni mo fẹ́ ṣe?
Èèyàn mi kan ló wá ta gbogbo nǹkan tí màá máa ṣe lọ́wọ́ tí n bá kọ́kọ́ máa ṣe ná, mo kọ́kọ́ máa dúpẹ́ lọ́wọ́ àwọn ará Abidjan, àwọn ará Africos, àtobìnrin wọn, àtàgbàlagbà wọn, àtọmọdé, àtàwọn bàbá, àtàwọn màmá, àtàwọn brothers and sisters mi ń bẹ. Gbogbo ibi tí wọ́n bá ń dé, kọ́lọ̀ ń jẹ́ kó máa bá àánú Ọlọ́run pàdé. Gbogbo ibi táwọn ọmọ wọn bá ń dé, kọ́lọ̀ ọba Elédùmarè kó jẹ́ káwọn ọmọ wọn náà máa rójú rere. Àwọn ará Abidjan ló padà sọ mí déèyàn. Yeah.
Báwo nìyẹn ṣe ṣẹlẹ̀? Mushin lẹ tí ń play, kí ló fa link pẹ̀lú Abidjan?
Ìkan nínú àwọn tèmi kan ló wá ní, "Akeem, ìwọ tuntun jẹ́ musician báyìí, tó bá lè wọ Abidjan, àwọn Nàìjíríà yapa, ìwọ náà wàá fìbẹ̀ ṣe budó." Ah, bá wo ẹnìyẹn pé sọ̀rọ̀ lẹ́nìyẹn sọ. So good. Mo ṣe jump tán ní mo ṣe lọ́dún yẹn lọ́lọ́run. Mo ti plan ara mi, aṣọ kan, ẹ̀wù kan, àti international passport mi àti yellow card. Bí mo ṣe ṣe jump tán báyìí, mo bá mọ́nà Africos. Nígbà tí mo dé Abidjan lọ́dún yẹn lọ́lọ́run, ẹ mọ̀, mo tún bá àwọn olórin bẹ́ẹ̀. Àwọn olórin náà, àwọn olórin wà lábíjan tó jẹ́ àwọn professional gidi Tó ń kọ fújì.
tó ń kọ fújì.
Mo bá wọn bẹ̀. Nígbà tí mo bá wọn bẹ̀, ẹni tó wá jẹ́ promoter mi, wọ́n ń pè ní ọmọ Saudi. Ọwọ́ ẹ̀ ni mo dé sí ń bẹ̀. Ẹni yẹn wá ń gbé mi káàkiri pé olórin tó ṣẹ̀dé láti Nàìjíríà rè, àwọn èèyàn tí kọ́kọ́ recognize. Báwọn Pasuma fans club ṣe ṣe Pasuma fans club lọ́dún yẹn lọ́lọ́run nìyẹn. Tálájú Wàsíù Àlàbí wá play mbẹ́. Èmi ti ṣe ṣó ọ̀sán ní party kan, burial ceremony lọ ṣe, òkú lọ ṣe ni mo play fún wọn jọ́ náà. Bọ́ ṣe ní ká máa lọ agbo Alhaji Wàsíù Àlàbí nìyẹn. Gbogbo àwọn tó ti gbé mi lọ́dọ̀ wọn tẹ́lẹ̀ tó recognize, tó mọ orí èèyàn tí mo jẹ́. Nígbà táláyé tí ń play báyìí, tí máa dórí stage, táláyé máa rí mi báyìí.
Fimi Interior, the baba of imported furniture wey dey carry direct container to Nigeria, and our prices are cheaper than Lagos price. Chai! Fimi Interior, àǹfààní ẹ̀dínwó ₦100,000 discount lórí àwọn furnitures wa, chairs, royal settings, contemporary dining and luxury bedding. Bákan náà, ₦200,000 discount lórí Turkish sofa. Èyí tẹ́ ẹ ti kọ́lé gidi tó dùn wò. Hurry up now to enjoy this period of discount to furnish your house and your edifice. Ẹ má dààmú lórí TV shelves mọ́. Imported TV shelves ti wà nílẹ̀ ní Fimi Interior. Kàn sí wọn lónìí fún àǹfààní discount yìí ládojúkọ Zenith Bank, Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn, Abẹ́òkúta, àti ní àdójúkọ Navy Secondary School, Oníkòkò, Adigbe Road, Abẹ́òkúta. Telephone 08062591058. Àǹfààní discount yìí ti bẹ̀rẹ̀ láti November 1st, 2025, yóò sì parí ní January 31st, 2026. Rí i dájú pé o jẹ nínú àǹfààní náà.
Ah, aláyé sọ gbólóhùn kan jọ ẹnu ò lè gbàgbé. Èmi ní nǹkan kọ́ mú wá bí àwọn ọmọ mi ń bẹ ní àyàn atagúngún Akíìmù ń balẹ̀ gbogbo ní fújì ìka fàṣà. Ṣe nígbà táláyé máa sọ̀rọ̀ yẹn báyìí, àwọn èèyàn ó ní. Ìjọ tí Ọlọ́run ní kan recognize mi nìyẹn. Ìyẹn ìjọ tí pàṣọ sọ̀rọ̀ yẹn ni mo fi ní Alhaji Wasiu Alabi, ògo tó ń tọ́ná ògo ni. Ah, láyé ní ìwọ máa tẹ̀dó síbí. Ibẹ̀ ni mo wá tẹ̀dó sí.
But ẹ̀dùn kẹ́ ẹ tó kúrò lẹ́kọ̀ọ́ yẹn, ṣe é sọ fún Pàṣọ pẹ̀lú Abidjan ni?
Mi ò sọ fàlàyé rárá.
Ẹ̀kan.
Àlàyé mo kọ̀ ọ́ zù, àlàyé kọ̀ bá mi ń bẹ̀ ni.
Bọ́mọkùnrin mi gbọ́dọ̀ relent sẹ́ tó lọ́n jó irinṣẹ́ kí n wá lọ sọ pé.
Ẹ kí wá lọ ni mo ṣiṣẹ́, mo tún gbogbo mi lọ.
Ṣeré.
Balaye ṣe bá mi bẹ̀ nìyẹn lọ́dún yẹn lọ́lọ́run. Ìlú tó ti wà tán ti dà ẹ́ pọ̀ mọ́mọ́tọ́ lọ́jọ́ tèmi, alihamudulilayi, nínú ìlú yẹn. Àwọn ará Abidjan ló sọ mí dé èèyàn o. Kọ́lọ́ ọba Elédùmarè kò túbọ̀ sún mi síwájú o.
Lágbára Ọlọ́run.
Àwọn ará Abidjan ni o.
But ẹ máa gbọ́ sà, nígbà tẹ wàá Mushin yẹn, wọ́n ti sunrin iṣẹ́, gbogbo nǹkan ti tán. But ẹ̀yin ò wá tán pẹ̀lú ẹ̀.
Mi ò, báwo ni iṣẹ́ tí mo mọ̀ pé òun ni mo fẹ́ fi jẹun tí mi ò kọ́ṣẹ́ iṣẹ́ tí mo ṣe wà focus lórí ẹ̀ tí mi ń bẹ lọ́hùn pé mi náà ṣe máa máa lọ Amẹ́ríkà lọ ṣe show, tí máa máa wọ London, tí máa máa lọ káàkiri international náà sì ń ṣe bí látàbíjọ yẹn ń sìn. Nígbà táwọn ti Nàìjíríà rí mi, báwọn ará Abidjan ṣe ń kẹ́ mi náà sì, àwọn ará Nàìjíríà wá ń sanwó pè mí látàbíjan wá ṣe show ní Nàìjíríà. Nàìjíríà tí mo wá yìí, wọ́n book mi ni. Àwọn ará Nàìjíríà wọ́n ti ń pè mí látàbíjan, yá kí màá máa sanwó flight ẹ̀, ó yá máa bọ̀, date báyìí, date báyìí, date báyìí. Ó jẹ́yàn ti relent gbà yẹn ń kọ́. Is it that kó o ti lọ wà pẹ̀lú àwọn onígbó tó ń mu gbó, kó o ti bára nù míì lọ?
Gbogbo time tí mò ń sọ fún yín pé mò ń jàrú káàkiri lọ́kẹ́tù lọ́gbà làwo, inú ẹ̀ ni mo jàrú dà Abẹ́òkúta o. Nígbà tí máa dé sí ọwọ́ daddy mi Àjàní Jasper ọmọlábì tán, ọwọ́ àwọn tí mo dé sí lábẹ́òkúta nìyẹn. Tó lórin kan bá play nígbà mi ò lè gbàgbé ńgbà yẹn, olórin kan ti fẹ́ play tó ń sọ fún pé o máa gbé mic fún ọmọ wa yìí o, tí yẹn lọ ń kùn.
Ó ń kùn.
Ẹ òun ló mọ tójú ẹ rí, onífújì ni, mi ò lè sọ pé orúkọ ẹ báyìí. Wọ́n máa gbé mi kọ́ńkọ́ lọ́rùn débẹ̀, ìyẹn ń kùn, ó ń kùn bo, òun ló mọ tójú òun rí ń jọ́nà.
Ṣe fún.
Ó wá ń do fàṣọ yẹn lẹ́ni lọ́dún yẹn. Wọ́n máa ẹni tó sọ yẹn gangan ló máa ń gbé mi kọ́ńkọ́ lọ́rùn. Tá a bá ti ṣe tán, wọ́n ń pe ibìkan lábẹ́rẹ̀ wò ní jáyé ń bíbáyìí. Inú ilé yẹn, wọ́n ti fún mi yàrá kan bẹ́ẹ̀ tí mo máa dé sí ibẹ̀ ni máa sùn. Tí ṣòó bá ti yá, tálàyé ti ní olórin kan máa play ní òkè jẹmọ kan, kinní kan kinní kan, ọ̀yà àtàwọn ẹ bá ń fọ bàtẹ, aṣọ, everything, ọ̀yà mò ń rù lọ bẹ̀. So that táwọn èèyàn bá ń wo interview yẹn wípé Jasper sọ̀rọ̀ mi, bàbá mi ni tó bá ní bàbá èèyàn ṣẹ́rígbà tẹ kọ́pẹ́ ń wá ta gúngún. Mo wà ní show, mò ń bí ọ̀sán lọ́wọ́ ní ọgbà àgùdà. Bí mo ṣe ń sọ mic lẹ̀ lọ́gbà làwọn èèyàn bá fi íńtánẹ́ẹ̀tì wò mí, torí tí n bá ti ní show báyẹn, ó dalẹ̀ tí n bá ṣe tán kí n tó wà online. Ọwọ́ ní ẹ Akeem Atagungun, Katsina tí ń wá ẹ, Katsina tí ń wá mi kẹ́, kí ló ṣẹlẹ̀ tí Katsina tí ń wá mi? Mo máa ń gbọ́, mo máa ń wo program Katsina tí èmi náà follow wọn ni wo Katsina tí ń wá ẹ. Báwọn èèyàn ṣe ń message mi nìyẹn. Mo wá délé, brother mi kan wá pè mí láti London, Kingfish. Ó wá ní, "Atagúngún, báwo ni? Ṣó ti wà online? Brother mi yẹn ti ń bá yín sọ̀rọ̀ online láti London. Òun gangan ti ń ta sí yín pé ah, blood òun ni o."
Atagúngún.
Atagúngún kankan báyìí báyìí ní ṣẹ́ nídìí ẹ̀ ní. Ìyẹn gangan ti jí mi, ó ti send nọ́mbà yín sí mi. Òun náà ti ń bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mi ò wá jẹ́ pé mo wá ń sọ fún wọn pé èmi àti Katsina ti máa ríra láti Canada. Ọ̀túnba Yẹmí, èmi àti wọn ti sọ̀rọ̀ tipẹ́. Mo kọ̀ rí message wọn ni. Message ń tẹ̀ kọ́kọ́ máa rí, teller ni mo kọ́ rí. Ta ló send teller sí mi? Àwọn tó bá máa book owó show fún mi, orí account eléyìí kọ́ ni wọ́n ń sanwó sí, ọ̀tọ̀ l'account tó ń sanwó sí fún mi. Ta lè mo bá lọ sí message yẹn lọ́ba ní, "Akeem, àwọn wo interview kan sì ti Jasper sọ̀rọ̀ ẹ báyìí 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 wípé yẹn owó tí o bá pa ń gbà yẹn ẹ, òun làwọn máa fi ń jẹun kíní kan kíní kan. Ah, ṣó ti wo Katsina, ṣó ti rí báwo ló ṣe máa rí báyìí? In fact, àwọn like interview yẹn o, kíní kan kíní kan, ó yá gbà." Làwọn bá tún send owó sí mi. Mo ní Ọlọ́run bá ń gbà mí, Ajídára ni.
Now, ẹ wá dẹ́gbà, Jasper ń gbé yín káàkiri.
Jasper ń gbé mi káàkiri nígbà yẹn, Jasper àti Kaka.
Desperado.
Desperado, ọ̀rẹ́ méjì ni wọ́n. Ìbáráfíà, Àlàó Àdè, Ògúndábèje, olórí olè. Mo tiẹ̀ lọ kí wọn lọ́fíìsì lọ́dún yẹn lọ́lọ́run. Àwọn ẹ̀gbọ́n mi kan ló mú mi débẹ̀. Wọ́n máa ń pẹ̀gbọ́n mi yẹn ní Aláùsá. Màmá ẹ̀ ló ń ta ewé ọmọ nítòkù, ọmọ ebólo méjì ọbẹ̀. Wọ́n wá gbé mi lọ kí Alhaji Ṣẹ̀fíù Àlàó ńjọ́ náà. Bàbá mo tiẹ̀ bá wọn lọ́fíìsì tó ń jẹun lọ́wọ́ ni. Àtàwọn ọ̀yà ọ̀yà, báwo nìkan, báwo lẹ́rìtì? Mo ní, "Bàbá, mo wá kí yín ni o, mo wà nú Ẹ̀gbá, mo gbọ́dọ̀ kọ́kọ́ wá júbà náà." Bàbá ṣàṣàdúrà fún mi lọ́dún yẹn lọ lọ́hùn-ún. Bàbá mi tó dà lálẹ́, Haji Ṣẹ̀fíù Àlàó, kọ́lọ́ ń jẹ́ kí n rí wọn pẹ́pẹ́pẹ́.
Ọ̀gbẹ́ni.
Bàbá, fíìmù pọ̀.
Ẹ́?
Mo lọ ṣe show kan nìbàdàn lọ́dún kan lọ́hùn. Wọ́n máa ń pe ẹnìyẹn ní ọmọ Ajábìdín nìbàdàn, ní gate lọ ti ṣe show yẹn. Ó ṣèkó mọ́ tatatatatatatata, fíìmù ṣàpọ̀ gan. Ẹmọ àwọn alágbára wọ́n ṣera wọn léṣe. Òru bàdẹ̀ ṣe ń lọ, àwọn ọmọ Òṣòdì, mọ́tò máa ń tẹ̀léra wọn ni. Òru ni mo fi show yẹn lẹ̀. Ilé bàbá ìyá mi la lọ sùn lọ́jà gbó ní Kòsódò. Bàbá ìyá mi ló ń pè ní Alhaji Rabiu ní Kòsódò nìbàdàn. Ilé wọn la lọ sùn lóru ọjọ́ náà. Nígbà tó máa yá, wọn ní àwọn SARS láti Ìbàdàn tó pé lórin tó kọrin jọ́nà pọ̀ ń wá mi. Mo dẹ̀ kéré. Kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ Kúnlé Fáìtà, bàbá àrètí, kọ́lọ́n bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ah, mo wá pa show tí mò ń ṣe every Sunday tí àyà mi ń já.
Wípé wọ́n ní ẹ wọ́n ń wá mi láti Ìbàdàn, kìnnì kan kìnnì kan. Ìgbà yẹn ni tí mò ń dárúkọ yìí, wọ́n ń pè ní ìsínà bóyá Saheed SARS kọ́ ni. Ah, fighter ló lọ́yanjú mátà tí mò ń sọ yìí, kí n tó ṣẹ̀ṣẹ̀ tún wá padà wá máa ṣe show mi lójú orin. Ìbàdàn ni mo ti lọ ṣe show yẹn lọ́dún yẹn lọ́lọ́run fọ́mọ ajá tí fíìmù ṣẹlẹ̀ gidi.
Now, ìgbà tẹ́ dábìjan, àwọn olórin wo lẹ bá lábìjan?
Lórin wà lábíjan tí mo bá. In fact, a ti dá ẹgbẹ́ Fullman sílẹ̀ tí president Fullman dẹ̀ recognize wa. Wọ́n pọ̀. Alákọ̀ọ́kọ́, Lágúnjú Sawanda wà ń bẹ̀, Ṣèkó ní wà ń bẹ̀, ọmọ Alájà Somebody Abibu wà ń bẹ̀ tó ń kọ fújì, Solution wà ń bẹ̀, Solution wà ń bẹ̀. Wọ́n pọ̀ lọ ń bẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Now, ẹ ti wà lábìjan ti tó bí ìgbà wo?
Mo ti wà lábí Johnson, tí n bá ní kí n máa wò ó, àti máa going to 9 years.
Tẹ́ ti wà lábìjan fully?
Fully, àti tó 9 years, 8 years.
Padà sí Nàìjíríà náà láti?
Mò ń wá sí Naija.
Now, ìgbésí ayé lábìjan àti Nàìjíríà, mo fẹ́ kẹ́ ẹ bá mi compare méjèèjì.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ mọ̀ pé ibi tẹ́dá bá wà láyé yìí, tí business ẹ̀ bá ti ń move dáadáa, ibẹ̀ ló máa dúró sí. Now, orílẹ̀-èdè Abidjan, àwọn artists wa míì gbà míì, àwọn máa ń wò pé tí lágbájá báyìí yóò bá gbé mi, tẹ́lẹ̀ yóò bá gbé máìkì fún mi kó fi mọ̀ mí. Ìwọ gangan fúnra ara ẹ̀ o ò tí ì lè mọ irú nǹkan báwo ni ìwọ gangan ṣe jẹ́. Ìgbésí ayé Abidjan, bẹ́ẹ̀ mi ṣe jálàmbá débẹ̀, àwọn èèyàn tó wà ń bẹ̀, àwọn èèyàn alálùbáríkà ni tó jẹ́ Yorùbá. Kò yàtọ̀ sí bí ìgbésí Nàìjíríà náà ni, kò yàtọ̀ sí bí tó bá ń ṣe party lọ́wọ́, èrò pé Nàìjíríà lẹ́wà ní tó ti ń ṣe party.
But èdè wọn yàtọ̀ sí tiwa.
Ah, French ló ń sọ tòótọ́. Ṣé ń gbọ́dọ̀ mi, bàbá? Àmọ́ kò sí bó ṣe lè jẹ́, àwọn Yorùbá wa pọ̀.
Now, ẹ̀yin lẹ dá lọ Abidjan.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú ṣòkòtò kan,
ẹ̀wù kan, bàtà kan àti international passport mi àti yellow card.
bàtà kan, Báwo ló ṣe wá rọrùn fún yín láti kó band boys jọ? Ṣe kó wọn látàrí Nàìjíríà wá?
Ọlọ́run bá, ọ̀rọ̀ ńlá lẹ béèrè. Ìgbà tí mo débẹ̀, àwọn onílù náà wà lọ́hùn tó jẹ́ àwọn professional. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ọ̀pọ̀lọ, àmọ́ yóò onílù míì tó ti message mi pé aláyé, àwọn náà fẹ́ wọlé, àwọn náà fẹ́ wọlé. Mo débẹ̀, Ọlọ́run ṣe é fún mi, mo rí àwọn band boys. Èmi gan ò lè sọ pé báyìí ní ìrìn àjò yẹn ṣe jẹ́.
But Ọlọ́run ṣe.
Àmọ́ Ọlọ́run ṣe é. Gbogbo ọpẹ́ mi, màá máa dúpẹ́ lọ́wọ́ àwọn ará Abidjan.
Àwọn tó ń kọ fújì ń sìn, pẹ̀lú àwọn ìlàkọjá tẹ̀yìn tí ní, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wọn náà?
Ìmọ̀ràn tí máa fún wọn ni wípé, ṣe rí i, káwọn náà gọ́gọ́ fúnra wọn kọ́ discover talent wọn gangan. Ṣé mi gangan ní talent? Ṣé tí n bá lọ sórí stage yẹn ni kí n kọrin bẹ́ẹ̀, báwo ni tèmi gangan? Àwọn aṣíwájú wa tẹ́ rí yẹn, àwọn náà jìyà fújì, àwọn ọ̀rẹ́ anybody help wọn gbà títí wọn, wọn ò rí èèyàn help wọn gbà títí wọn. Àwọn aṣíwájú wa náà, ìyà lọ́jẹ́ tó fi dé ipò táwọn náà wà yẹn. Àwọn tìsín wọn wá, wọn bá fújì ní rọrùn ni. Advice tèmi máa fún wọn ni pé, alákọ̀ọ́kọ́ ọ̀mọ̀ràn mi fún wọn, tí àwọn àgbà méjì bá ń jà lágbolé fújì, àwọn tó jẹ́ upcoming artist kọ́ má dá sí. Tẹ́ ẹ̀ bá ti lè máa forin pẹ̀tọ̀ sí wọn nú lọ́tún lọ́sì, bó ṣe máa yanjú, kọ́ má dá sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ti lọ dá síjà àwọn àgbà méjì, which is kí nìyẹn dẹ̀rẹ́, kò dẹ̀ ń ṣe nǹkan tó dáa lágbolé fújì. Ó ti wá fẹ́ jẹ́ kí àrífín kó máa wáyé. Ìmọ̀ràn tí ń dẹ̀ tún máa fáwọn olórin ẹgbẹ́ mi, àwọn ẹlòmíì ti bìlú pé bóyá táwọn ò bá mugbó, àwọn ò tí ì kọrin, tàbí táwọn ò bá mọtí, àwọn ò tí ì kọrin. Iṣẹ́ music now sìn, ó ti di classical. Àwọn èèyàn ò fẹ́ rí ẹni jàgídíjàgan mọ́. Wọ́n fẹ́ máa wo àwọn tó ń bá ṣe, wọ́n fẹ́ wo àwọn wo ló ń pè é, báwo ni party ẹ̀ ṣe rí. Ìmọ̀ràn tí máa sọ fáwọn tó jẹ́ upcoming artist ni pé káwọn náà gbìyànjú títí wọn náà.
Ṣèbí bákan lèmi ṣe ń jà forí ara mi káàkiri lórí fújì, káwọn náà gbìyànjú, wọ́n wà lórí ẹsẹ̀ wọn kan dá dúró. Òbésèrè bàbá mi nìyẹn, wọ́n tiẹ̀ fi mí hàn sidophobia. Ah, bàbá àgbàlagbà, Paramount King of Music, stadium lọ ti fi mí hàn nígbà táwọn Fullman wọ́n ṣe Fullman Day lọ́dún yẹn ní 2005. Papa ló wá kọrin bẹ́ẹ̀. Èèyàn kan record fún mi gbà yẹn, wọ́n ń pè ní Tèmídire náà, Lateef Tèmídire ní Mushin. Ó ti ń record fún papa náà, àwọn yẹn ti ń sọ̀rọ̀ mi lójú Òbésèrè. Tẹ́ bá lọ wo live yẹn lọ́dún yẹn, nígbà tó máa gbé mi dé stadium, ẹ láriwo wo ni papa kọ́kọ́ pa?
Ariwo.
Papa ní wọ́n tún ti gbé dé ọ̀tọ̀ láta wẹ́wẹ́, atagúngún rèé o, atagúngún rèé o, atagúngún rèé. Wọ́n ṣà ń fọwọ́ mi sókè. Ìjọ tálẹ̀ ájì papa, ìjọ tí bàbá mi tó fọ ọwọ́ mi sókè nìyẹn.
Ìgbà wo lẹ ṣe record àkọ́kọ́?
Record àkọ́kọ́ mi, mo ṣe ní 2003.
Ẹ́?
Yeah, Mr President, fáwọn Dam Production.
Ẹ fún wa díẹ̀ bẹ́ẹ̀.
Ibẹ̀ ni mo ti kọrin wípé ẹ wá gbọ́nà, ta ló ń pèdè tó lárinrin? Ẹ wá gbọ́nà, ta ló ń pèdè tó fa kíkì? Èmi Àyìndé Akíìmù rè o, tó ń játa gúngún ló ń ṣeré ọba. Ó yá, ẹ wá bá mi jó o, ẹ wá bá mi jó o, ẹ wá bá mi jó o, ẹ wá bá mi jó o. Aláyìndé don come ságodo fàájì, everybody come and dance. Atagúngún, mo ṣeré alayọ̀, mo wá ránṣẹ́ palayọ̀ pé nǹkan ayọ̀ ló dẹ̀ ṣẹlẹ̀ yìí, ẹ wá fi jó ayọ̀ bẹ́ẹ̀, ẹ wá bá mi jó o, ẹ wá bá mi jó o. Aláyìndé don come ságodo fàájì, everybody come and dance. Ìkọsẹ̀ jáyé mi o, àtàgúngún, ìkọsẹ̀ jáyé mi táwọn òbí mi wò nígbà tí mo dáyé, wọ́n ti níṣẹ́ fújì ní má ṣe jẹun, má ṣiṣẹ́ òun lówó, má ṣiṣẹ́ òun lọ́lá, àìkú balẹ̀ ọ̀rọ̀ kó má jẹ́ tèmi. Ẹ wá bá mi jó, ẹ wá bá mi jó. Aláyẹ̀dẹ̀ don come ságodo fàájì, everybody come and dance. Àwọn Alájí Aláwo Suleiman Adékúnlé. Màláíkà, ah, bàbá mi tó dá ní Mandiba, ah, wọ́n fẹ́ràn mi gan bí ojú ni. Olúmídé Àwùṣẹ Lágége, kọ́lọ́mbà ń fọrún kẹ́, àgbà olórin ni Lágége. Wọ́n gbé wá bá mi lóṣòdì ni. Pàfọ́ kò ń ṣe generation mi. Kò sínú generation mi sẹ́yìn ló wà. Wálé Tẹ́kọ̀mà, àgbà olórin ni. Wálé Àyìndé Tẹ́kọ̀mà, àgbà olórin ni. Màá ka generation mi mọ́ wọn.
Ìgbà wo lẹ ṣe second record?
Dẹ̀dẹ̀mbúlà, mo ṣe Dẹ̀dẹ̀mbúlà, mo ṣe first record ní 2003. Mo wá ṣe Dẹ̀dẹ̀mbúlà ní 2006.
Dẹ̀ndẹ̀búlà.
Dẹ̀dẹ̀mbúlà.
Èwo tún ní Dẹ̀ndẹ̀búlà torí Ọlọ́run?
Dẹ̀dẹ̀mbúlà, second record mi. Inú ẹ̀ ni mo ti kọrin pé atagbóngbó sí a ó lè wọ́n mi láíláí forever, nítorí wípé o ọ̀dà tó ní dá wọn o, ọ̀dà omi kò ní dẹ́jà lálẹ́ odò. Tó bá jẹ́ ti music èyí tó dùn púpọ̀, ẹ ránṣẹ́ pàtà gúngún a nígbàgbọ́dọ̀ orin ti pọ̀pọ̀pọ̀. Àyìndé, mélòó la fẹ́ kà ó lọ́ọ̀bílẹ̀ bí ẹni. Èmi là kí ìmú o, èmi látagúngún, èmi ní baálẹ̀ onífújì. Mọdémọdé ṣàgbọ́dọ̀, gbogbo nǹkan ti yàtọ̀ gan. Mo dẹ̀ ti balẹ̀ sílé àgọ́dọ̀, gbogbo yín lè máa ròyìn mi. Ìròyìn tẹ́ ẹ ti ń gbọ́, ṣé ròyìn mi tẹ́ ti ń gbọ́ o? Ìròyìn tẹ́ ẹ ti ń gbọ́ látọjọ́ ọjọ́ yìí, ẹ ṣẹ̀ṣẹ̀ máa confirm o, torí ròyìn òkèrè bí ó dì kan á lé kàn kẹ́ máa wo nǹkan fúnra ara yín lẹ̀ ó fètí gbọ́. Tẹ́ bá tún gbọ́ tán, ẹ tún máa rí mi wo bí hàn. Mò ń pò kan pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àìtí ìfún ní táìtù. Inú yẹn ni mo ti kọrin pé ọ̀la ń bọ̀ wá dá mami kan, ó sì máa dá máa ronú, ìjìyà ìní ìrọ̀rùn ọ̀la ni. Kò sẹ́ni ò ní rí wí bọ́ ní kó sọ̀rọ̀. Alágbára ẹni ó ti ṣọ̀lẹ rí, olówó ẹni tí ṣe tá ní kárí sórílẹ̀ tó mọ̀dẹ̀ tí kọ́ ṣúrí o. Ọ̀rẹ́ mi, bó lè mọ̀ ẹ máa fòyà o, èní lè korò, ọ̀la ń bọ̀ wá dùn o. Ìwọ ṣá ti kún fàdúrà, kó dẹ̀ máa sinmi ìgbìyànjú.
Mo fi dá ẹ lójú, ìrọ̀rùn má dé, ọ̀làǹbọ̀ wá dá mami kan, ó sì máa dá má ronú. Ìjìyà ẹni ìrọ̀rùn ọ̀la ni ọmọ àtàpátá dìde sì máa dọ́lọ̀rọ̀ ṣẹ̀rọ ọmọ tí ya ẹ̀ ń tẹ́ dúgúngún, àwọ̀ ọ̀ṣọ́ funfun kò dẹ̀ ní dúdú. Kò ṣe gbogbo ọmọ ajẹpákó ló lórí òṣè látọ̀run wá o. Ọmọ tá a bí ta ò pa súná, kì í ṣe porí ẹ̀ ló burú o. Àsìkò tó bá dé ni ẹ má yẹ̀yẹ̀ o. Àtàgúngún títa ríro láńkọ̀là o. Ẹ̀yìn tèmi, tó bá jiná tán ló máa ń dòge. Ó yá, má fi ronú ó para rẹ̀, ó jẹ́ má fi ronú ṣera rẹ̀ léṣe. Àní ó má fi ronú ó para rẹ̀. Kasnati, ó bá má fi ronú ṣera rẹ̀ léṣe, ohun tí yóò tó òṣì máa tó. Àtàgúngún àtọ́ adẹ́tún ṣẹ́kù. Èèyàn mi kò fi gbàgbọ́ sí torọ́ lọ́hùn tó ń ṣe bẹ́ẹ̀ kò nídìí àròsẹ́ gúngún. Àlọ́ lọ́hùn tó ń ṣe bẹ́ẹ̀ kò nídìí àròsẹ́ gúngún. Òun ló ṣe ti táyé tó tún ṣe ti Kẹ́hìndé, kò gbàgbé Ìdòwú, òun ló ṣe tàlábá. Nǹkan kan ni wọ́n fẹ́ tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run ọba o, lọ fọkàn balẹ̀, ó máa ṣe.
Iṣẹ́ tuntun yìí nìyẹn àbí ìyẹn ló máa jẹ́ third record?
tó ń bọ̀ báyìí Ìyẹn ń bọ̀ báyìí báyìí lọ́nà.
Atagúngún, yàtọ̀ sáwọn ìrírí bíi mélòó kan tẹ́ ti sọ fún wa yẹn, tẹ́ bá kàn dájókòó, tẹ́ padà ronú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn di iṣẹ́ fújì, iṣẹ́ fújì ṣó pé?
Ah, bàbá, ẹ̀dá ọ̀nà tí ẹ̀dá bá ń tọ̀, tó bá ń rí jẹ́ ń bẹ̀, tọmọ wà ní yunifásitì, torí bí mo ṣe wà ní sí mọ́ lọ́mọ yunifásitì, ọmọ mi tó jẹ́ ọkùnrin, ìyẹn study fún navy lọ́wọ́, navy officer, yeah. Tí ìwọ náà bá ti ń lè máa sọ pé òun rí nǹkan dáadáa ṣe nídìí iṣẹ́ yẹn.
Ṣe níṣẹ́ míì tẹ́ tún ń ṣe ni?
Mi ò ta nǹkan kan, mi ò ṣẹ́ ní tí iṣẹ́ orin ni mò ń ṣe láti ilẹ̀.
So, ìmúra yẹn, mo fẹ́ wá lọ sórí ìmúra yín, torí mo ti lọ wo àwọn pictures yín, mo ti rí bẹ́ẹ̀ ṣe máa ń múra nǹkan kan, ẹ ti sọ náà, but mo tún wà bẹ́ẹ̀, ó ti ń jọ tìlú òyìnbó, kò jọ ti bí. Ẹ wo fìlà mọ̀ ń wo, ẹ tún lu etí.
Ẹ bàbá, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣẹ́rí kọ́lọ́n kó ṣàánú mi, ṣẹ́rí àdúrà tí mò ń bẹ́ lọ́nà lọ́wọ́ ẹ̀, iṣẹ́ music mi ò fẹ́ gbé dúró lójú kan. Bàbá, mo fẹ́ sọ fún yín pé mò ń bẹ lọ́hùn kọ́lọ́n taari aláàánú sí mi. Èmi náà fẹ́ máa lọ kọrin ní London, America, Canada, káàkiri. Táwọn èèyàn bá ń sọ wípé ìmúra mi nígbà míì, ó ní track kan tí mo ṣe, mo súnmọ́ àwọn hip hop artists dáadáa, tí mo dẹ̀ ti sọ pé iṣẹ́ mi gangan tó bá dán tán, mo tún sì máa máa wọ hip hop entertainer, tí sì máa máa wọ àárín wọn lọ díẹ̀díẹ̀. Mo ṣe track kan gbà kan nígbà táwọn èèyàn ní, "À, báwo ni wọ́n ṣe máa ń múra báyìí? Ṣó ní hip hop ní ẹni?" Mo wá ṣe track yẹn, mo ní jẹ́ kán mọ̀ lórí ilẹ̀ ìtì ọ̀bọ̀ Yakim Àtàgùngùn, kò ṣeé fi bọ́jú, kò ṣeé fi nọ́mbà wéṣìlú ní ìdọ̀mọ́ tó ṣan bíbí gẹ́ bá mi sọ̀rọ̀ jẹ́ ká fó. I get money to buy you mansion. I have money to buy you diamond. This money no be small thing, 'cause I'm get money, honey money is gone cost now. Baby girl, they see me in the TV. All the girl in street and feel me anywhere they go, they hate me, 'cause now mo ti lẹ́nu ẹ̀yàn lọ́tẹ̀kẹ́ lọ mẹ́nu saminamina chinchin chon, saminamina chinchin chon, saminamina chinchin chon. Oya sí fine girl chinchin chon, oya sí baby girl chinchin chon, oya sáré wá gbà chinchin chon. Ṣẹ́rí n tí mo fi hold track yẹn lẹ̀, Davido ló wù mí kó fún mi verse, Bàbá Àmàdé Davido.
Ẹ tún kinní yẹn mú, ẹ tún mú. Mo gbádùn.
Jẹ́ kán mọ̀ lórí ilẹ̀ ìtì ọ̀bọ̀ Yakim Àtàgùngùn, kò ṣeé fi bọ́jú, kò ṣeé fi tàǹbà. Wéṣì ní ìdọ̀mọ̀ tó ṣan bíbí gẹ́ bá mi sọ̀rọ̀ jẹ́ ká fó. I get money to buy you mansion. I have money to buy you diamond. This money no be small thing, 'cause I'm get money, honey money is gone cost now. They see me on internet. Every girl in street and feel me. 'Cause mo ti lẹ́nu ẹ̀yin ọlọ́tẹ̀kẹ́ lọ mẹ́nu.
Zamina mina chinchin chong, zamina mina chinchin chong, zamina mina chinchin chong. Oya sí fine girl chinchin chong, oya sí baby girl chinchin chong, oya sáré wá gbà Katsina tí sugar chinchin chong.
Àjàní Jasper.
Chinchin chong.
Paso Wonder.
Chinchin chong. Òṣùpá Sáyídì.
Chinchin chong.
Àlàó Malaika.
Chinchin chong.
Apáwẹ̀ Sule.
Chinchin chong.
Táyé Currency.
Chinchin chong.
Àlùkò Rẹ̀mísì.
Chinchin chong.
Zamina mina chinchin chong, zamina mina chinchin chong, zamina mina Àlàó Ṣẹ́fíù.
chinchin chong. Chinchin chong.
Papa Tọ́síbẹ̀.
Chinchin chong.
Àyìndé Masha.
Chinchin chong.
Samina.
Amina.
I love the way you move your body, baby, jẹ́ kó máa ró. I love the way you shake your body, baby, jẹ́ kó máa gbọ̀n. Anywhere you dey, baby, I like your boy. I get my money, I fit spend for you. Owó yapa gan lọ́wọ́ mi, I fit spend for you.
Chinchin chong.
Let's go to Malaysia. I will do good. Then call me Mr. Nice. Mi ò dẹ̀ kí n ṣe nice. Mo bad gan. Èmi la dá tintintán.
Abidjan lẹ wà, àwọn kan bẹ́ẹ̀ ṣe ń kọrin, wọ́n ti ń fọ́.
Àní mo ti ń gba show, wọ́n ti ń pè mí láti Abidjan wá sí Nàìjíríà. Wà Nàìjíríà, the ending show ti wà nílẹ̀.
But àwọn kan jọ́ kọ̀ọ̀kan ṣì free.
Àwọn ọjọ́ kọ̀ọ̀kan ṣì. Nọ́mbà mi lélẹ́yìí: 08084712925, 08084712925. Òun ni call number mi.
Ṣóun náà ni WhatsApp?
Òun ni WhatsApp number mi.
Kí ni gbogbo àwọn social media handle yín tó ń
Social media mi, lórí Instagram mi, Akeem Ayinde Atagungun. Lórí Facebook mi, Akeem Ayinde Atagungun. Ní YouTube mi, Akeem Ayinde Atagungun. Audiomack mi, Akeem Ayinde Atagungun. Lórí TikTok mi, Akeem Ayinde Atagungun.
Gbogbo ẹ̀ lọ́n ti lè rí yín.
Lọ́ọ́ ti lè rí mi. Màá dúpẹ́ lọ́wọ́ dádì mi, Àjàní Jasper.
Ajagun.
Ajagunmalè, ọmọ lábì ìtàn, ẹ lè bá ìdílé wọn ṣe kẹrẹ mo ṣí Dágunró.
Náà ni ẹ.
Ah, àwọn ọmọ sóhùn mi nìyẹn, ọ̀gá ọ̀gá Dágunró Maskeni, wọ́n máa ń pè wọ́n ní bàbá ìwé. Olówó orí ọkọ pé bàbá àlíyàwó, bàbá kátàbá, èmi ni máa ń pè ní bàbá kátàbá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn boys pátápátá lógùn State. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn alágbára pátápátá káàkiri Nàìjà, látẹ̀kọ́ ní, nìbàdàn ní, lẹ́gbàá ní, lẹ́kọ̀ọ́ ní, lóṣòdì ní, ní Mushin ní. Mo tún dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi, Alhaji Akeem No Case. Ah, mo dúpẹ́ lọ́wọ́ àwọn náà. Mo wá ogun ọpẹ́ mi jù, mo dún tí n bá ní kí n máa dárúkọ, ọ̀nà á pọ̀, èrò pọ̀ rẹpẹtẹ. Ọpẹ́ mi jù lọ ọwọ́ àwọn ará Abidjan, mo dúpẹ́ gidi lọ́wọ́ wọn. Ẹ̀yin ará Africos, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé pátápátá. Mo fi ọba wa, Kábíyèsí Yàyà Adébáyọ̀ Gíwá, fi kí gbogbo wa pátápátá, ẹ̀yin bàbá bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin sìstá mi. Dúpẹ́ lọ́wọ́ Kasnati Sugar, torí látìgbà tí Kasnati Sugar ti post mi báyìí, àwọn èèyàn ò jẹ́ ń sinmi lórí ikọ̀ láti lọ. Àwọn fans mi láti London kàn pè ní, àwọn fans mi láti Canada wọn ò jẹ́ ń gbádùn, àwọn fans mi láti America wọn ò jẹ́ ń gbádùn. Ẹ̀lú Akeem Kasnati ti post yẹ nǹkan nǹkan bẹ́ẹ̀ náà ni àwọn ará Abidjan wọ́n kàn ṣí àì káàkiri lọ́tún lọ́sì. Tẹ bá wo comment yẹn, máa gbọ́ tó máa ní ọmọ wa ní o, ọmọ wa ní o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi lórí social media. Ìlú Nàìjíríà, ìlú yìí ò ní bàjẹ́, a máa tòrò, àárí tiwa ṣe ń bẹ̀ lágbára Ọlọ́run. Ìjọba yìí, ìjọba àrọ̀rùn ló máa jẹ́, ara òní ní gbogbo wa lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan, Atagigun, thank you very much, sir.
Tó bá ṣe tẹ lórí àtẹ́gùn, á dàbí pé kó máa máa lọ mọ́. Ètò ẹ̀ kásì ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.